Gbajúmọ̀ bíṣọ́ọ̀bù ni tó jẹ́ olùdásílẹ̀ ìjọ Living Faith Tabernacle, èèyàn Bíṣọ́ọ̀bù David Oyedepo, ẹni tí gbogbo ayé mọ ìjọ ẹ̀ sí ìjọ Winners, ó mà ti ṣe ìkìlọ̀ fún ọ̀kan lára àwọn ọmọ ẹ̀ tó jẹ́ pásítọ̀ tó jẹ́ olórí gbogbo àwọn ọ̀dọ́ náà ìjọ Winners, èèyàn Pásítọ̀ Isaac Oyedepo, wípé bó ṣe lọ ń bẹ̀rẹ̀ tó ń tọrùn bọ iṣẹ́ ìránṣẹ́ láti polongo ìhìnrere jáde, kó ṣọ́ra o, kó má ṣe ba àwọn èèyàn ní orúkọ jẹ́, kó sì má ṣe máa wọ́nà láti gbé àwọn èèyàn ṣubú láti fi gbé iṣẹ́ ìránṣẹ́ tiẹ̀ dìde. Ẹ rántí wípé lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn ni ariwo ńlá mà jáde nígbà tí wọ́n ní Pásítọ̀ Isaac Oyedepo ó fẹ́ kúrò lábẹ́ ìjọba bẹ́ẹ̀ láti lọ́ọ́ dá ìjọ tiẹ̀ sílẹ̀, ṣùgbọ́n tí ọkùnrin náà tó padà sọ lórí ẹ̀rọ ayélujára wípé ìròyìn ayédèrú ni àti pé òun kò fi ṣọ́ọ̀ṣì bàbá òun sílẹ̀. Ṣá o, nínú fọ́nrán tó lu síta ní ọ̀sẹ̀ tó kọjá, nínú fídíò bíi tí Bíṣọ̀bù David Oyedepo tó ti ń gbọ́wọ́ lé ọmọ ẹ̀ lórí tó ń gbàdúrà fún lu síta, níbi tó sì ń jẹ́ kó di mọ̀ pé ọkùnrin náà ti fẹ́ tẹ̀síwájú láti lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, ṣùgbọ́n tí bàbá náà ń ṣèkìlọ̀ fún pé lábẹ́ bó ti wù kó rí, kó má ṣe fi torí pé òun fẹ́ gbé ìjọ tiẹ̀, òun fẹ́ gbé ga, kó wá fi máa bá ti ìjọ míì tàbáwọn pásítọ̀ míì jẹ́. Bàbá náà ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní ọdún díẹ̀ sẹ́yìn nígbà tí àwọn kan wà láti wá ṣe ìjẹ́rìí lọ́dọ̀ òun. Ó ní àwọn náà àsìkò tá ń ṣèjẹ́rìí ló ń fẹ́ máa fẹnu àbùkù kan àwọn olùdásílẹ̀ ìjọ Trem àti ìjọ Deeper Life, ṣùgbọ́n o tó ní òun sáré ká wọn lọ́wọ́ kò tóun sì pa wọn lẹ́nu mọ́ nítorí pé irú nǹkan bẹ́ẹ̀ kò dáa rárá. Bàbá ọmọ bíbí ìlú Ọ̀mù-Àrán ní ìpínlẹ̀ Kwara ìwà ṣe ìkìlọ̀ fọ́mọ ẹ̀ pé irú nǹkan tóun ṣe náà ni kóun náà máa ṣe, kó má ṣe wò pé inú iṣẹ́ ìránṣẹ́ òun òun yóò máa gbé àwọn èèyàn ṣubú tàbí bà orúkọ àwọn ṣọ́ọ̀ṣì kan jẹ́ láti fi gbé tiẹ̀ ga. Bó tilẹ̀ jẹ́ pé Pásítọ̀ Isaac Oyedepo lòun ò fi ìjọba bóun sílẹ̀ o, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí àti ọ̀rọ̀ tí bàbá ẹ̀ sọ táwọn èèyàn rí náà ti ń sọ pé ó dàbí pé pásítọ̀ náà ó ti fẹ́ tẹ̀síwájú tó fẹ́ ní iléeṣẹ́ ìránṣẹ́ tiẹ̀.